Ó dàbí pé ẹ̀yin kan orí yín ti gbálẹ̀. Ẹ káàbọ̀. Ṣé mo kí wọ́n sọ fún mi pé mi ní change aṣọ yìí? So mo tún ti wọ̀. Tí n bá sọ̀rọ̀, kí n tó bọ́ síta, kí n tó ṣe pre-recorded, kí n tó post ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé ọ̀rọ̀ kúnnú mi, mo kàn ra ju díẹ̀ sílẹ̀ ni. Mo dẹ̀ lè defend anything tí n bá sọ anytime. Mo ń sọ̀rọ̀, ìwọ idiot kan ò ń sọ lórí platform mi pé o ò feel wípé ó yẹ káwọn celebrity, àwọn òṣèré ẹ, wọn ò lè ronú torí pé wọ́n ta létọ̀nà láti premiere film kìnnìkan kìnnìkan. But kí nothing give back to the society? Àwọn mẹ̀kúnnù ló ń ra film tí wọ́n ń ṣe, film tó ta létọ̀nà fún. That little ways láti give back to the society tó máa ra fíìmù wọn, tó máa lọ wo fíìmù wọn, tó máa náwó. Àwọn ìjọ, àwọn tó jẹ́ èèyàn mélòó ló jẹ́ olówó tó lọ sí sinimá lọ wo fíìmù? Èèyàn mélòó? Ṣé Ọ̀tẹ́dọ́lá ló máa lọ sí sinimá lọ wo fíìmù, àbí Ṣèyí Tinubu ló máa lọ sí sinimá lọ wo fíìmù? Àwọn mẹ̀kúnnù ló ń wo fíìmù wọn. Tó bá ní opportunity láti give back to the society, kò sí nǹkan tó ní kó má give back tó bá ń premiere movie wọn. Àbí ẹ rò pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Mo ò fẹ́ sọ̀rọ̀. Ẹ má máa push mi kí n sọ nǹkan tí mi ò fẹ́ sọ. Kí ni mẹ̀kúnnù fi ṣe yín gan? Ẹ̀yin gan ẹ̀ ń ṣera yín, a máa gbèjà. Ẹ rò pé yà ń jẹ mí, yà ó jẹ mí. Ó máa ń ta mí lára bó ṣe ń treat yín ni. Mẹ̀kúnnù ló máa ra fíìmù àwọn people yìí, ẹ̀ tún máa premiere. Ẹ̀ ní lè fi opportunity ilẹ̀ káwọn mẹ̀kúnnù yẹn kó tún jèrè lára yín, bóyá by nínú gift àwọn ara yín tó jẹ́ olówó náà ló máa wá síbẹ̀, tẹ́tún máa ní pé ẹ̀ ń fún wọn ní gift. Wèrè kan wá ní on premiere, wọ́n ń ṣe kinní kan. Ṣé gbà yẹn kọ́ ló yẹ kẹ́ give back to the society? Bẹ́ẹ̀ bá dẹ̀ sick, mẹ̀kúnnù ló máa wá dáwọ́ fún yín láwùjọ. Bàbá tún máa yàn òṣèlú náà, ibi tó tún yẹ kí àwọn ọmọ mẹ̀kúnnù kó jáde kán tún lè yàn wọ́n lóṣèlú, ẹ̀yìn yìí náà ló máa tún kó sí. Wọ́n á tún fún ní political position. Ẹ rí pé mẹ̀kúnnù ti dáràn lọ́wọ́ mẹ̀kúnnù àti celebrity Nàìjíríà kò ń ṣẹlẹ̀ ń bì. Ẹ rí pé ó ti dáràn lọ́wọ́ yín. Ẹ rí pé ó ti dáràn lọ́wọ́ yín. Ẹ̀yin òṣèré yìí náà, mẹ̀kúnnù ló máa ra fíìmù yín. Ẹ ní kankan tẹ́ ń give back. Wọ́n á tún wá fún yín ní political position láti tún jọba lórí mẹ̀kúnnù. Àwọn ọmọ mẹ̀kúnnù tó mọ̀wé, ẹni tó fún nínú position, political position yín, kí ló kà? Kí ló gbé jáde ní yunifásitì? Kí ni result ẹ̀? Kí ló kà? Kí ló ti ṣe? Experience wo ló ní tó fi ń fún wọn ní position yẹn? Ẹ rí pé Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ mẹ̀kúnnù pa ní Nàìjíríà. Àwọn òṣèré nínú yín tó fún ní political position, experience wo náà níṣẹ́ nínú pé ká sọ pé inú script tó ń ka iná àbórí ẹ̀ ò pé ni? Ìwọ Wálé, mo ti dé, wá gbóúnjẹ fún mi o. Ó yá o, kí ló ṣe yín tó ń ṣe báyìí? Ó yá, kọ́ tẹ̀ búra wọn nínú fíìmù. Ṣé nǹkan tó fi ń wọ̀ ti political? Kí ló kà? Kí náà ti ṣe? Kí ni input wọn láwùjọ? Torí kí ni input wọn? Kí náà ti ṣe láwùjọ? Kí ni nǹkan tó lè tọ́ka sí? Kí ni wọ́n fi merit position tí wọ́n ń fún wọn, political position? Ẹ rí pé mẹ̀kúnnù ń jìyà lọ́wọ́ yín gan ní Nàìjíríà. What are you talking about? Mo ń sọ̀rọ̀ wípé báwọn ìjọba ò bá tiẹ̀ rántí yín, ẹ̀yin òṣèré tí ó jẹ́ pé public ló máa ra fíìmù yín, èmi ò rí bí tẹ́ ẹ ti fídíò ọmọ Ṣèyí Tinubu, àbí tẹ́ ẹ ti fídíò ọmọ Ọ̀tẹ́dọ́lá kan ní sínímà níbi tẹ́ ẹ ti ń premiere fíìmù tó wà wò rí. Even ní London, àwọn ọmọ olówó tó wà London, a kì í pàdé ní sínímà ká lọ́jọ́ lọ wo fíìmù. Àwọn ọmọ mẹ̀kúnnù lọ́n ló máa lọ bá yín wo fíìmù. Ẹ ní nǹkan kan tẹ́ fi ń give back. Tẹ́ bá tún fẹ́ ṣe premiere, ẹ tún nílé invite one or two ọmọ mẹ̀kúnnù. Tẹ́ bá sick, ó máa gbé yín wá, mẹ̀kúnnù ló máa dáwọ́. Ṣé wọ́n ní káwọn, wọ́n ní kẹ́ má ayé mẹ̀kúnnù? Ṣé èèyàn ò dẹ̀ lówó láyé sì kò lẹ́nu ọ̀rọ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Èyí tó mọ̀wé, tó bọ̀ta pẹ̀lú first class ní school, kí ni ìjọba fi encourage ẹ̀? Ẹ̀yin ọmọ mẹ̀kúnnù, ẹ̀yin ọmọ olóṣèré yìí náà máa tún fún ní position, political position. Lórí kíni? Ẹ̀yin yìí náà máa tún padà fún ní political position. Ẹ̀yin yìí náà máa bá tẹ máa bá politician jókòó. Ẹ̀yin yìí náà tí mẹ̀kúnnù bá ń sọ̀rọ̀ nu wọn, ẹ máa fi ọlọ́pàá àti DSA àbí tí kíní kan, ẹ tún máa fi halẹ̀ mọ́ àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ tún máa gbé wọn pamọ́, ẹ tún máa drag wọn lọ sí court. Ẹ rí pé mẹ̀kúnnù ò ráyè re wá ní Nàìjíríà báyìí. Ẹ rí pé ẹni tí ò lówó báyìí, ayé ẹ, Ọlọ́run má jẹ́ káyé wa ta ní Nàìjíríà. Ẹ tún èèyàn tún sọ̀rọ̀ lórí social media, ẹ tún fọlọ́pàá gbé nítorí pé ẹ mọ DIG, nítorí pé ẹ mọ governor, Nítorí ẹ mọ commissioner for how long? Mo wá ń sọ̀rọ̀ wípé tẹ́ bá ti ń ṣe àwọn nǹkan kéékèèké báyìí, bóyá ẹ̀ ń ṣe àwọn nǹkan kéékèèké bí premiere, bí kíní, ẹ fi reach out fún àwọn tẹ́ ẹ máa padà wá bẹ̀bẹ̀ kọ́ dáwó fún yín gbà tẹ́ ẹ bá fẹ́ kú, tẹ́ bá ń ṣàìsàn. Táwọn big big company, àwọn multinational company, wọ́n bá tún máa fún wọn ní modeling, àbí tó máa fún wọn ní tó kọ́ influence. Ẹ̀yin náà ló máa pè kọ́ wá influence. Ọ̀pọ̀lọpọ̀ yín ò dẹ̀ kàwé ẹ̀ kankan. Nǹkan tó wà lórí yín ò ju òyìnbó yẹn lọ. Ẹ lè sit fún exam kẹ́ pass. Àwọn ọmọ mẹ̀kúnnù tó kàwé tó gboyè, wọn ò lè ríṣẹ́ kankan ṣe. Ẹ̀yin náà máa pè tó máa ní kẹ́ wá influence. Ẹ̀yin náà máa pè tó máa ra mọ́tò fún. Ẹ̀yin náà máa pè táwọn governor máa fún ní position, tí president máa fún ní position. Ẹ̀yin náà lẹ máa mọ DIG. Ẹ̀yin náà lẹ máa ṣe kíní kan. Tẹ́ bá wá ní opportunity láti give back to the society ní àwọn nǹkan tẹ́ máa ń ṣe, ẹ tún múra yín, ara yín náà lẹ tún máa pè. Kí wá ní oore wo nípa yín wá ṣèdí? Oore wo nípa yín ṣèdí? Oore wo lẹ wá ṣe fún àwọn community yín? Oore wo lẹ ṣe fún society yín? Oore wo lẹ ṣe fún àwọn mẹ̀kúnnù tí wọ́n ń bá yín ra nǹkan tẹ́ ń rà, tẹ́ ń tà? Gbogbo àwọn olówó yìí, mélòó ló lọ attend ẹ ẹ ló lọ sí tíátà lọ wo eré yín? Àwọn ọmọ mẹ̀kúnnù náà ni. Mo wá ń sọ̀rọ̀ pé mi ò bú wọn náà, mi ò bú anybody. Mo kàn sọ pé opportunity láti give back to the society òní time tẹ́ bá ń pè mí à ń fíìmù yín, kẹtẹ mú àwọn èèyàn randomly, kẹ lọ mú wọn, kẹ lọ mú wọn randomly, kẹ mú wọn, kẹ kí irú àwọn tẹ fún ní fridge tẹ fún, káwọn yẹn take back seat, kọ́ máa pick àwọn èèyàn. Àwọn èèyàn kẹ́ ẹ rí, káwọn èèyàn rí kọ́ rí pé ẹ̀yin ti ara ìjọba dìde, ẹ̀yin ti ara nǹkan tí Nigerian resources ẹ fi ń dìde. Ẹ jẹ́ káwọn tí wọn ò mọ̀jọba, tí wọn ò mọ DIG, tí wọn ò lè dé position kankan, ẹ jẹ́ kí wọ́n tara yín dìde. Ẹ fa àwọn èèyàn dìde. Èmi ò nídìí yín for anything. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ anybody inú yín. Ìyà ò jẹ mí, ebi ò pa mí, kò sí nǹkan kan tí mo fẹ́ gbà, but àánú máa ń ṣe mí torí mò ń rí bí everything ṣe ń lọ. Mo dẹ̀ wá rọra sọ̀rọ̀, mo wà very very polite. Mo fún wọn ní advice. Wèrè kan dẹ̀ wá wá pé because they have spent their money kíní kan and they are. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ mọye tí jagun, ẹ mọye tó ta jagunjagun fún Netflix ni, ẹ mọye tó ta fún ni. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ o, please, ẹ má yẹ kí n sọ. Ọmọ inú àwọn tó ń ṣeré yẹn náà ló máa lọ di PA tó kíní kan. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé kò lè, ẹni tó ṣe PA tó kíní kan yẹn kò lè make sense in a sentence, kò lè sọ sentence kan kó correct. Kí ló fi lọ jẹ́ PA to a governor? Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ PA? Kí ló fẹ́ kọ? Kò lè kọ lẹ́tà, kò lè sọ pé díà kíní kan kó kọ lẹ́tà lines méjì. Àmọ́ wọn náà wọ́n á dẹ̀ jẹ́ PA. Àwọn ọmọ tó dẹ̀ kàwé tó gboyè, kò sí nǹkan kan. Kí ló fẹ́ kọ ẹni tó jẹ́ PA tó nínú àwọn tó fi ṣe PA sí? Kí ló, òyìnbó wo ló gbọ́? Kí ló fẹ́ PA? Báwo ló ṣe lè represent àwọn èèyàn, represent ọ̀gá ẹ̀ tó ọ̀gá tó jẹ́ PA? Wọ́n á ní special assistant kan. Kí ló sọ yàtọ̀ sóyìnbó tẹ èyí tó gbóyìnbó nu wọn? Yàtọ̀ sí yẹn, kí ló wà lọ́pọlọ ẹ̀? Kí ló lè gbé kalẹ̀? Kí ló lè impact? Kí ló lè nǹkan? Kí báwo ló ṣe lè transfer knowledge? Is it by English? Ọ̀pọ̀ tó fi ṣe PA, kí ló? Mi ò gbóyìnbó lẹ́nu bọ̀bọ́ yẹn rí, mi ò gbọ́ kó sòyìnbó rí láyé. Kò mo lè bet life mi pé kò lè kọ lẹ́tà. Mo lè máa bet life mi, máa fowó lé pé kò lè kọ lẹ́tà. Mẹ̀kúnnù máa wà rógo lọ́wọ́ yín o. Mẹ̀kúnnù, àwọn tí ò ní nǹkan kan, wọ́n rógo lọ́wọ́ yín gan o. Kò lè kọ lẹ́tà. Wọ́n á kọ́kọ́ ṣeré, wọ́n á gbé wọn lọ ṣe PA àbí special assistant, wọ́n á mú wọn wọ politics, wọ́n á tún mú wọn padà, wọ́n á tún lọ sí di eré wọn. Àwọn ọkọ̀ dẹ̀ wà, wọ́n dẹ̀ merry go round, wọ́n dẹ̀ ń ràn nínú òṣì. Ẹ máa tún ní opportunity, ẹ̀ tún ní lè gbé wọn dìde. Ara yín náà lẹ tún máa invite, lẹ tún máa jẹ, ẹ tún máa jẹ ẹ̀bùn ara yín. Opportunity tẹ tún lè fi jẹ́ káwọn èèyàn dìde lára yín, ẹ̀ tún ní fún àwọn èèyàn, ẹ̀ tún ní fún àwọn èèyàn. Kí ni Fúnkẹ́ fẹ́ fi refrigeration ṣe? Refrigerator, kí ló fẹ́ fi ṣe? Whereas ẹ dẹ̀ ní ọmọ àwọn tí wọn ò níṣẹ́ lọ́wọ́, àwọn tí wọn ò lè dá ṣe nǹkan kan, tẹ́ ẹ lè ra freezer mẹ́ta sílẹ̀ pé ok, adé lókòwò Freezer yìí o, ẹ ti máa interview wọn pé kí ló fẹ́ lè ṣe tó bá rí iye báyìí, èlò ló lè ṣe, èlò ló lè ṣe. Mo máa wá Nàìjà lẹ́nujọ́ mẹ́ta, ẹ rí àwọn èèyàn tí mo máa gbé dìde bí ò tiẹ̀ ju ṣẹ́kẹ́lẹ́ ṣẹ́kẹ́lẹ́ Ọlọ́run tó àwọn tó bá gbé mi pàdé. Every time ló máa ń bà mí inú jẹ́ tí bá rí àwọn èèyàn bí wọ́n ṣe ń pàfọ́ nínú ẹ̀. Ẹ̀yin people yìí, go society ń give back fún yín, ìjọba ń give back fún yín, ẹ̀ ń jẹ ègún society, ègún tó jẹ́ kí àwọn èèyàn ẹ̀ ń gbà á, àwọn opportunities tó jẹ́ kí àwọn tó kàwé nǹkan kan. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín tí ò tó ka kútú àṣẹ òyìnbó ni ẹ mọ náà dà. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin ẹ̀ ń take position yẹn. Kò ṣe, it's not by English, it's not by speaking with your nose. You can speak with your nose and your head is empty. It's not by speaking with your nose. You don't, nǹkan ṣègbà tó bá sọ̀rọ̀, but you don't have anything upstairs. Ẹ gba position lọ́dọ̀ ìjọba, ẹ gba influence, ẹ influence fáwọn èèyàn, ẹ ṣe modeling, ẹ tún ṣe premier, ara yín náà tún ni. Kí ni àwọn èèyàn ń gain látọ̀rọ̀ ọ̀dọ̀ yín? Kí ni àwọn èèyàn ń gain látọ̀dọ̀ yín? Táwọn èèyàn bá campaign fún yín gan, nítorí ẹni tí ò bá jẹ́ celebrity, tí ò sí lára celebrity, kò ní sí thank you fún wọn. Mò ń dúró fún second election. Ẹ gbà á, ẹ gbà, ẹ mọ̀ pé Ọlọ́run ò kọlà. Ẹ yètè ya pa mí before that time, because ẹ gbà, ẹ gbà, kò ní sí thank you, kò ní sí ẹ ṣeun, torí pé àwọn tí ò bá ti ṣeré, tí wọn ò sí ní limelight pé wọ́n heart, tí wọn ò sí ní limelight pé wọ́n heart, wọ́n ṣeré, wọn ò make sense sí yín, wọn ò jẹ́ mọ́ nǹkan kan. Àwọn tó ń ṣeré yẹn, so òun ló fi fàtẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n ń struggle, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà desperate, wọ́n á fi ara wọn sílẹ̀, fi ọmú wọn sílẹ̀ pé kí wọ́n ṣàdó wọn kó lè wọ limelight, kó lè wọlé. Kí ni mẹ̀kúnnù fi ṣe yín gan? Ibi tí mò ń dúró dè ni mò ń dúró dè. Ẹ má worry, àwọn èèyàn máa surprise nǹkan tí máa ṣe. Ẹ ti ẹ̀yin ẹ lọ túrọ̀ èrò ara yín pa. Nǹkan tẹ́ ń ṣe ò dáa. Gbogbo àwọn ọ̀nà tó yẹ kí àwọn ọmọ tó kàwé, tó lọ́pọlọ lórí, tó yẹ kó position tó yẹ kí wọ́n dín, ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ pé àṣà òyìnbó nìkan ni ẹ̀ lè kọ lẹ́tà kó correct, òun lẹ́ ń hold. Ẹ lè kọ lẹ́tà kó correct, ẹ fly business class, ẹ ṣe gbogbo ẹ̀. Àwọn ọmọ tó ní first class jáde ò níṣẹ́, ẹ̀yin ò lè kọ lẹ́tà. Gbogbo ẹnu ni mo fi sọ, ọ̀pọ̀lọpọ̀ yìí tó fi ṣe PA, ẹ lè kọ lẹ́tà kó correct. Àmọ́ yìí tó kàwé nínú yín náà, ká mọ̀, àmọ́ yìí tó lè stand. It's not by speaking with your nose. You know, no. What do you have up there? Mo dẹ̀ ń sọ̀rọ̀, ẹnìkan dẹ̀ wá wá pé premier wọ́n ta létà nà, wọ́n ta létà nà. Ẹ mọye tẹ́ máa get lára mẹ̀kúnnù ni. Ẹ lè give out, ẹ give out, ẹ wọ́n ta létà nà. So nígbà tẹ́ bá dẹ̀ sick, wọ́n á dẹ̀ tún wá gbé yín padà wá sí society láti wá tọrọ owó. Ẹ mọ̀ pé slap ni. You only want to receive. You receive and you block ways for others. Gbogbo àwọn opportunity, ẹ̀yin náà máa bá níṣẹ́. Wọ́n bá fẹ́ ṣe contract ní inú government, ẹ̀yin náà máa bá ń bẹ̀, ẹ̀yin náà máa bá ń bẹ̀. Iṣẹ́ wo lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn? Ẹ wọ oríṣiríṣi, ẹ wọ chain. A máa ní, "How much is this?" Ẹni 8,000. "How much is this?" Ẹni 20,000. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe? Ibo ni ilé iṣẹ́ yín wà? Business wo lẹ̀ ń ṣe? Àwọn èèyàn ní complex, àwọn èèyàn ń ta aṣọ, wọn ń ta kíní arí wọn. Kí lẹ̀ ń tà? Kí lẹ̀ ń tà? Ìjọba máa fi ìyà jà wọn mọ, ẹ̀yin náà tún máa, ẹ tún máa play, ẹ máa, ẹ̀yin náà máa rí jẹ ládọ̀ ìjọba, ẹ dẹ̀ máa fi ìyà jẹ àwọn mẹ̀kúnnù. Èyí tó yẹ kẹ́ tún help wọn, ẹ̀yin náà tún ní fẹ́ help. Please, if I don't want to talk, tí n bá decide láti kàn ṣe pre-recorded, it's better for me to do a pre-recorded show, because tí n bá bọ̀tà ṣe live, mo lè máa sọ àwọn nǹkan tí àwọn tí n bá kí tó lè ṣe pre-recorded, ọ̀rọ̀ kọ̀ nù mi. Ẹ jẹ́ ó di second time. You will see mẹ́mẹ́, you will see mẹ́mẹ́. Don't worry, I'm waiting. Ṣe ní gbogbo àwọn tẹ́ ẹ lọ fi ṣe PA, tẹ́ ẹ lọ fi ṣe oríṣiríṣi yẹn, I'm waiting.
You will see mẹ́mẹ́ gba yẹn lẹ́ máa mọ̀ pé agbára wà lórí platform yìí. Just let's wait. Ẹ̀yin èèyàn, ẹ má bínú jàre. Ẹ̀yin ẹ bá máa comment sórí kinní mi, you better be careful and be guided, because I read comments. I've said this several times. I go on my page and I read comments, and if I see any stupid comment, I'm gonna come out to give it to you back. I'm not gonna keep quiet about it. So I read comments, so you better be careful. If you are typing, be guided. I'm not gonna take it lightly. Pie.